Àǹtí Rámọ́tà, orúkọ mùsùlùmí ni o, orúkọ mùsùlùmí ní Àǹtí Rámọ́tà. So now, ẹ̀yin àfa tẹ gbé Muyideen sábẹ́, tẹ sọ pé ẹ fẹ́ ràn Muyideen lọ́wọ́, ṣèbí torí ẹ̀sìn òun lẹ ṣe gbé tẹ fẹ́ fi ràn lọ́wọ́. Ó yá o, Àǹtí Rámọ́tà rèé o. This is Àǹtí Rámọ́tà o. Rámọ́tà, orúkọ mùsùlùmí ni o. Rámọ́tà láàyè. Ó yá, ẹ mọ̀ tó rún Àǹtí Rámọ́tà lọ́wọ́ o. Ẹ mọ̀ tó bá Àǹtí Rámọ́tà complete ilé ẹ̀. Tẹ́ ẹ bá fi lè help ẹ̀, tẹ́ ẹ complete ilé ẹ̀, ajásí wípé ìrànlọ́wọ́ tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe fún Muyideen, ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ fi dájú ìjà kọ Àgbàlá Gabriel ni. Ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ fi gbé Àgbàlá Gabriel ṣubú. Ẹ ń jowú Àgbàlá Gabriel, ẹ ń jealous ẹ̀. Ohun tó bá fi lè mú yín tẹ́ ẹ̀ ràn Rámọ́tà lọ́wọ́.
Ká kọ́ wo fídíò babaláwo tó kọ́kọ́ ṣe yẹn.
Torí pé kí ni?
Ẹ jẹ́ ká kọ́kọ́ wò náà.
Rámọ́tà, Rámọ́tà.
Títí gbé gbogbo ọmọ Nàìjíríà pàápàá, á lè máa gbé irú àtijọ́ àti wọn lẹ́nira.
Rámọ́tà mùsùlùmí ni o, mùsùlùmí ni Rámọ́tà o, mùsùlùmí ni Rámọ́tà o. Ẹ má jẹ́ kí Rámọ́tà náà dèrò ṣọ́ọ̀ṣì o. Àfa àjígídí, àfa fọlọ́nṣọ́, ó yá, iṣẹ́ dé o. Ẹ tẹ̀ wá gbé o, ẹ tẹ̀ wá ràn lọ́wọ́ o. Tẹ́ ẹ bá ti wá lè ṣe yẹn, ajá sí pé òpùrọ̀ alábòsí nìyí o. Ajá sí pé ẹ mọ̀mọ́ ń ṣe kàfá Àgbàlá Gabriel nìyẹn o. Ẹ̀hẹ́, nítorí pé kí ni, Àgbàlá Gabriel nìkan kọ́ ló wà láyé o. So ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin àfọ àwa tẹ́ ń jà fẹ́sìn tẹ́ gbé Muyideen ní, so ẹ jọ, Àǹtí Rámọ́tà, ẹ bá Àǹtí Rámọ́tà parí ilé ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, iṣẹ́ dé, ọmọ aláṣẹ là. Ó yá, ó yá, ẹ tètè jáde, ẹ tètè jáde báyìí. Ẹ mọ ẹyẹyàn, ẹ jẹ́ ká pariwo dáadáa. Wọ́n mọ̀ tó ẹ pa Àǹtí Rámọ́tà, torí Rámọ́tà orúkọ mùsùlùmí ni o, orúkọ mùsùlùmí ni Rámọ́tà. Nǹkan tó dẹ̀ sọ nìyẹn nígbà tí Muyideen pé torí pé ó jẹ́ mùsùlùmí, orúkọ mùsùlùmí ni Muyideen. Sọ àti Rámọ́tà náà mùsùlùmí ni Rámọ́tà láàyè. Ẹ mọ̀ tó help ẹ. Yes, tẹ bá mọ̀ pé yes, nítorí iṣẹ́ Ọlọ́run, pé iṣẹ́ Ọlọ́run kò gọlẹ̀ ń ṣe lóòótọ́, tẹ mọ̀ wípé yes, ẹ ṣe nǹkan nítorí ìlara àti jealous, ẹ ràn Rámọ́tà lọ́wọ́. Bó tẹ́ bá ti wá ṣe, ajá sí wípé ẹ mọ̀ọ́mọ̀ láti fẹ́ fi Muyideen gbé Àgbàlá Gabriel ṣubú, ẹ mọ̀ọ́mọ̀ láti fẹ́ fi Muyideen bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́. That is confirm. Yes, confirm nìyẹn. Ó yá, ẹ mọ̀ tó wọ́n lọ́wọ́. Àfáàjìgì ní ẹ̀yìn dà, fọlọ́ọ̀ṣọ́ ẹ̀yìn dà. Ó yá, Àǹtí Rámọ́tà ló bá parí ẹ̀, mùsùlùmí ni. Ó yá, ó yá, ó yá, ó ti jáde báyìí, ó ti ní kí gbogbo ayé ràn wọ́n lọ́wọ́ kọ́ bọ́n parí ilé òun. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àgbàlá Gabriel ló pé o. Àgbàlá Gabriel níbi fídíò yẹn, Àgbàlá Gabriel ni Àǹtí Rámọ́tà ń pè o. So káàgbàlá kí Àǹtí Rámọ́tà má bàa kóhun náà má bàa di òru ṣọ́ọ̀ṣì. Ó yá, ẹ̀yin àfa, ẹ̀ tè gbé, ẹ̀ tè ràn lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, iṣẹ́ ti dé. Tẹ́ ẹ bá fi lè wá ṣe, ajá sí pé ìkà ni ẹ mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn ni. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wo fídíò ibi tí Àǹtí Rámọ́tà tí wọ́n ti ń bẹ̀bẹ̀ wípé kí kíní kí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́ wá ẹ̀pà àwọn, kọ́ bá wọn parí ilé àwọn. Ẹ jẹ́ ká wo fídíò náà.
Good day, everyone. I remain myself, Auli Solashupo Emmanuel. I want to use this medium to appreciate each and every one of you that have been supporting us, following us. I know with some of my posts I will have offended some people, but despite the fact you still choose to follow our page, thank you. The reason of this video is that I posted a video concerning Aunty Ramota uncompleted building yesterday that people should, like, please should support her because the way she's cutting around me, I don't like it normally. And some people called me that I won't have done that, that why won't I beg Agbala Gabriel on behalf of Aunty Ramota that I should please, he should come and complete the building. I was like, ah, ọgbọ́lọ́gbọ́n ni èèyàn máa fi ṣe ọgbọ́n. Why some people called me that, but Aunty Ramota do charge for skit now, why shouldn't I use the money to complete the building by herself? So I'm here to address some things concerning the The money she normally collect for skit and all that. Even if I want to use Aunty Ramota, I do pay her normally. So owó yẹn kọ́ lè má tó tìtàràtà. Firstly, if Aunty Ramota want to go for occasion like that, they will normally charge sometimes 100, 150, I don't know. But let me tell you this, there are sometimes that Aunty Ramota will get to location based on her condition, the road they want to like use it for, it might not capable of doing it. So I come, okay, let's just use it for something else. So sometimes owó yẹn lè má tó bẹ́ẹ̀, because if they give her role based on her condition, why sometimes she will perform very well. And aside from that, she has crew that normally follow her. After paying the crew, after the transport, the money that they normally save out of those money, probably if she collect 100, maybe 30, 20, 40, because she will also eat, buy clothes and everything. She's an adult. So when you talk of she's a peanut. So with the situation we are now, saying 30,000, 40,000, it's not that maybe she's going to the work every day. So saving 30,000, 40,000, 20,000, and sometimes tí kò bá ríṣẹ́, they will go ahead and take out of the money. Ebi ò ṣáà lè pa wọ́n kú. So I feel like, ah, for how long she will be doing, for how long she will be doing like doing this? So owó yẹn ò tó kankan, and she's trying as well, because out of those money that they normally pay her, she don't she keeps some money aside and she use it to buy the door and some certain things after Agbala Gabriel have done his own. So the essence of this video is I want to beg you that you should please help us tag Agbala Gabriel under this video so he can come and finish the building for her, or even though if it is two. Ẹ jọ̀ọ́, nítorí ti tọ́lọ́run, ẹ jọ̀ọ́. Àǹtí Ramota, ìgbà tí mo post fídíò yẹn lánàá, àwọn èèyàn ní pé Àgbàlá Gabriel ló yẹ kó parí ẹ̀, pé báwo la máa jọ́ pù sí orí iṣẹ́ tí Àgbàlá Gabriel ṣe, pé wọn kì í ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mo jẹ́ pé èèyàn máa fi ọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ni ṣe get. So wọ́n ní pé instead of pé ká fi ní kí àwọn èèyàn support yín, torí èmi náà sọ pé máa support yín personal personal, àbẹ́mi ò lè dá ṣe ṣe get bẹ́ẹ̀, pé, excuse me, pé kí ló dé tí a lè bẹ Àgbàlá Gabriel, káwọn èèyàn ká ní káwọn èèyàn jọ kọ́ tag Àgbàlá Gabriel sí under video pé kó wá bá yín ṣe iṣẹ́ yẹn. Mo jẹ́ pé fine, ìyẹn náà dáa. So ìdí nìyẹn, ẹ bẹ̀ àwọn èèyàn pé kọ́ bá yín bẹ Àgbàlá Gabriel kọ́ tag ẹ̀ sí under video, kọ́ lè bá yín parí ilé yẹn, bí ò tiẹ̀ ju ẹyẹ kan bí àbí méjì tó bá jẹ́ kó àwọn iṣẹ́ tẹ́ bá ń gbà, ẹ máa máa fi ṣe. So ìdí tí mo ṣe wá nìyẹn. So ẹ bẹ̀ àwọn èèyàn ní bíbẹ̀ gidi pé kọ́ jọ kọ́ bá yín tag Àgbàlá Gabriel sí under video yìí, kọ́ lè bá yín parí ilé yín. Àmọ́ pé iṣẹ́ pọ̀ lọ́rùn Àgbàlá Gabriel, fine, but ìyẹn pé tàǹtí Ramota ní ṣòro ṣe èyí tó ti ṣe lórí building àǹtí Ramota kò tó nǹkan tó jẹ́ fẹ́ ṣe mọ́, kò tó. Èmi náà jẹ́ mọ̀ pé ní tó bá ti bẹ̀rẹ̀, èmi náà máa support, àti owó àti repost àti share, máa support bí kò tiẹ̀ bá yẹn fi ṣe ibì kan tẹ̀tẹ̀ máa gbé àbíbí méjì ń bẹ̀ bọ́ọ̀ tiẹ̀ parí ẹ̀ gan kọ́ ṣàṣetọ́ pé ẹ máa lè gbé fún níbi bẹ̀. So àǹtí Ramota, ẹbí àwọn èèyàn tí kò bá yẹn bẹ Àgbàlá Gabriel.
Ọ má gbé fẹ́fà. Ẹ̀yin fans mi, ẹ bá ń bẹ Àlàgbà Gabriel. Ṣé ibi tí owó yẹn ni ibẹ̀ ni màá tún máa gbé bẹ̀? Ẹ bá ń bẹ̀ wọ́n kọ́ dá ìjì mi. Inú tí lè inú iṣẹ́ ẹlẹ́ṣẹ̀ kó má ṣe kínní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni, ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, Àlàgbà Gabriel, ẹ má bínú ọjọ́ àwọn èèyàn ló dá wàhálà sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fídíò yẹn ti lọ viral lórí wọn yẹn. Àwọn èèyàn dẹ̀mọ̀kùnrin táwọn máa pọn tó máa gbé káàkiri fún gbogbo Nàìjíríà. Mo wá bẹ̀ yín, ẹ̀yin gbogbo Nàìjíríà, kẹjọ kẹ bá ń bẹ Alàgbà Gabriel wípé èyí tó ti kọjá ó ti lọ o, kò tún gbérí mọ́ láéláé, mo lè tún ṣe irú ẹ̀ mọ́ láéláé mọ́. Mo wà yẹn, ẹ ṣé gan ni o.
Ẹ ṣe ọ̀rọ̀ lẹ́gbẹ́ lẹ́nu àti.
So Àǹtí Rámọ́tà yìí, Àgbàlá Gabriel ti kọ́kọ́ help wọn tẹ́lẹ̀ o. Àgbàlá Gabriel ti ṣiṣẹ́ níbi ilé yẹn o, tí wọ́n ti gbé débì kan. So Àgbàlá Gabriel ti try. So mùsùlùmí ni Àǹtí Rámọ́tà. Nǹkan tẹ́ rí lára Muyideen tó jẹ́ mùsùlùmí tẹ́ fi torí ẹ̀ gbé pẹ́fẹ́ mọ̀ lọ́wọ́, ó yá, ẹ wá torí yẹn náà kẹ́ wá gbá Àǹtí Rámọ́tà náà.
Ẹ ti wá gbá Àǹtí Ramọ́tà náà kẹ́ parí ilé ẹ̀ fún kó má bàa dèrò èrò ṣọ́ọ̀ṣì. Ẹ gbọ́dọ̀ lajú ilé ẹ̀ka Àgbàlá Gabriel fi wá ẹ̀pù ẹ̀ o.
Láti lè pọ̀ sí báyìí wàhálà.
Ilé náà ni ibi tí Àgbàlá Gabriel bá dé nìyẹn.
Láti lè pọ̀ sí báyìí wàhálà. Ní tó ń bẹ̀ o, ṣàlẹ̀ yóò ní bẹ̀ o, ẹ ṣé gan ni o.
Ẹ ti dàgbà sẹ́yìn kẹrì dáadáa. Ibi tí Àgbàlá Gabriel bá ṣẹ́ dé nìyẹn.
Láti lè pọ̀ sí báyìí wàhálà. Kí la fẹ́ sọ? Ó yọ yọ gan ni o. Ẹ kó wọn mo fẹ́ ti gbàgbé. Alàgbà Gabriel, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìnáwó ní tó ń bẹ̀ o, ṣàlẹ̀ yóò ní bẹ̀ o, ẹ ṣé gan ni o.
Ṣe rí pé Àgbàlá Gabriel ti try lórí ilé yẹn? Ṣe rí pé ó try? Ṣe rí pé Pastor Àgbàlá Gabriel ti try lórí ilé yẹn? So ẹ̀yin àfa wa, Àǹtí Ramota is a Muslim, so ẹ jọ̀ọ́ tó yọ lọ́n, ẹ wá bá wọn parí ilé wọn, ẹ jọ̀ọ́. Ká lè mọ̀ wípé yes, iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe lóòótọ́ lára.
Ẹ yà pé ó sì yẹn lọ. Ọlẹ́.
Àwọn wíńdò.
Àánú. Ẹ̀gbọ́n tó wà ní ìpínlẹ̀. Nínú ìmọ̀ mi. Ọ̀dà kan ìwà mi bẹ̀rẹ̀. Nínú páànù. Ẹ́ ọ̀dà kan ìwà ní páànù.
Ok, ṣẹ́yìn náà ti rí báyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin èèyàn wa, ṣe ti rí báyìí sìn ibi tí Àgbàlá Gabriel bá dé nìyẹn. So ẹ̀yin àfa wa, Ramota is a Muslim, so iṣẹ́ tẹ́ ṣe lára Muyideen, tẹ́ sọ pé iṣẹ́ Ọlọ́run ni, ó yá, èyí tẹ́ ṣe lára Ramota náà kó náà tó di Christian. Ó yá, tẹ́ bá ti wá ṣe, alábòsí nìyẹn o. Tẹ́ bá ti ṣe, ìkà nìyẹn. Tẹ́ bá ti ṣe, ẹ ní personal interest láti takò Àgbàlá Gabriel nìyẹn o. Yes, ẹ must to ṣe kí ni, ẹ must to ṣe, kò jù báyìí lọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.